Báyìí máa mú kàrámà tí ní pé kí nǹkan máa kú lọ kí wọ́n sì pè é láti yóò sì máa yè. Ẹ̀yà wọ́n lè mọ̀ mí o, àmọ́ kàrámà báyìí máa mú ni wọ́n sì dánwò fẹ́mi ó rẹ̀ níbẹ̀. Bàbá ìmọ̀ wọn àgbà gbogbo ìgbọ̀lọ́ kingdom.
Ṣéhù.
Tí ìbá ṣe mú yìí ni wọ́n sọ yìí ni kò sí rò látàárọ̀ pé orúkọ olófìtì nìkan. Òṣùwọ̀n tó fìdí tó dúró kan lọ.
Súnmi tàzídà.
Wọ́n sọ ní Richard àròsì bátọ̀sán ọjọ́ lọ padà ọmọdé tí ó máa.
لكي تزيد ولم تزيد.
Ẹni tí wọ́n sọ ní mú ìdí tí ó kọ́dà ó sì àdìyẹ tó kú mọ́ lọ. Látòní lọ́mọ jẹ́ lọ tó bá fẹ́ sófò.
لكن أنك من بني الشيطان.
Wọ́n sọ ní mú ìdí orí àdìyẹ kan sì rí yóò kú náà ni. Tó bá wà ní kékeré kò ní pọ́jọ́ kẹta yóò ti kú. Olóòrùn nípa àwọn orúkọ oko òrọ́ ni.
سميت زيدا.
Àwọn ìmọ̀mọ́ àgbà ọkọ̀ tí wọ́n sọ yìí yẹn ròyìn. Ọkọ̀ tí wọ́n sọ yìí yẹn ròyìn. Ọlọ́run ò lò yín fún mi nìkan. Ẹ yẹ ìlú ìtàn ẹ̀ tó wá bọ́ sáyé. Ẹ tún wá yí ayé tán ẹ tún wá yí ẹ̀sìn. Wọ́n sọ wá bá yín bá náà bọ́ nu mọ́tò mo ní pa kọ̀ nǹkan kan bàbá ìmọ̀ nínú orí dáhùn tiẹ̀.
لكل رسل الله دون المراء.
Ẹ ti ṣe oríṣiríṣi nǹkan wá gba àwọn èèyàn. Àmọ́ ìtọ́ hàn sí mi. Tẹ́nìkan kan sì lè sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Gbogbo àwọn àlíyọ̀ Ọlọ́run ni wọ́n ní kàrámà tiwọn.
معجزة.
Farabalẹ̀ ìlú ṣẹ́bi lálàá wà yìí. Bí kálukú ló mọ yàrá ṣẹ́bi lálàá dá ṣẹ́bi láyé mọ̀ náà bẹ́ẹ̀. Gbogbo àwọn àlíyọ̀ Ọlọ́run kàrámà ní tiwọn. Àwọn ànábì Ọlọ́run kìsáàsì ní tiwọn. Àwọn ìmọ̀ náà ní kàrámà tiwọn. Èyí tí wọ́n mọ̀ yàtọ̀ sí ìyẹn nìmọ̀. Inú omi tiẹ̀.
معجزة خصت بها كفور.
Lẹ́nu yẹn tó wọlé sọ fún ànábì Ọlọ́run ẹ kò sí sẹ́lẹ̀ irọ́ ni. Lẹ́nu kọ̀ọ̀kan wọ́n yàtọ̀ Musa ọ̀pá ní tiẹ̀. Ó tún lágbára, ó lè gbé nǹkan táwọn èèyàn 1,000 lè gbé. Ànábì Isa ó jí òkú, ó lajú afọ́jú. Àti tẹ́lẹ̀ àtàwọn oríṣiríṣi lẹ́rẹ̀ ìfẹ́ kó jìnnà nínú. Ànábì Ibrahim èyí náà wọ́n sọ ọdún lẹ́yìn náà òdo. Ànábì Musa wọnú ẹja ó tún jáde padà. Ọ̀rẹ́ wa kan ló gba jálàbí jíìpù méjì, ó wà sí inú rẹ̀, ó ní bọ́m̀bẹ̀ ọ̀la nàbí.
لكنك المختار بالإنشراء.
Níbi pé kí èèyàn ní ẹ̀mí tó mọ́ síyàn, kéèyàn ó débì kan, kí lè dúdú kí ẹ̀sìn lè kó dì mọ́lẹ̀, ẹjọ́ àná Muhammad.
صلى الله عليه وسلم.
Làkínnáka ẹ̀dàbí ànábì ni.
المختار.
Nínú pé kéèyàn ó débì kan, kí lè ti dàrú, wọ́n sì pè é lásán yóò sì tò. Táwọn ìbá fẹ́ to ilé odidi ilé àbábà owó ní ètò, owó kọ́lẹ̀ ní fi ń tò, ọ̀rọ̀ náà lẹ́ fi ń tò. Ẹni máa fẹ́ ká gbọ́ tiẹ̀ nísìnyí ọkọ̀ náà wò ṣáájú mi. Ó ní kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìkàlẹ̀ yìí, mo fún kalẹ̀ yìí ní 150K. Àwọn èrò pa aláwọ̀ 150. Máa sọ̀rọ̀ wa bá gbàgbé òní. Ọlá ọlọ́run wọlé agbórí fídíò yìí, ó ní bọ́nú àdánwò tó wà.
لكنك المختار.
Orí náà kú sí yẹn ni. Wọ́n sì gba 150. Ẹni ọmọ ẹni wá padà kú lọ́kẹ̀ta. Wọ́n ti gbé oní bọ́m̀bẹ̀. Ní bọ́m̀bẹ̀. Ní 150. Báyìí máa mú. Kàrámà tí ní pé kí nǹkan máa kú lọ, kí wọ́n sì pè é láti yóò sì máa yè. Ẹ̀yà wọ́n lè mọ̀ mí o, àmọ́ kàrámà báyìí máa mú ni. Wọ́n sì dánwò fẹ́mi ó rẹ̀ níbẹ̀.
يا من يا من به أحيا الإله الورى.
Ẹ Lórí pé àbá àkàwà tí ó sì wọ́n ní ìlú ẹjẹ́ bá tàbí 10 million níbẹ̀. Àbá ìfúlàní. Àbó òlérò kún orí bẹ́ẹ̀ láyé. Èmi náà pọ̀ wá ní January. Wọ́n ní ìgbà tí ó lè túmọ̀.
يا من به أحيا.
Aláàrọ̀ náà máa wà ń bẹ̀. Lókà tó ń gbé mọ́tò mi, mo pè é pè yẹn pé. Mo tún wá padà wá rí mọ́tò mi, wọ́n ti bùn mí mọ́tò. Owó epo 6 months. Ẹ bá mú kí n tó kú mi.
يا من به
Òfò ní ṣe wá lọ́ba kan tó padà bẹ́ẹ̀.
أحيا الإله الورى.
Epo mi kan lẹ́nu ni mo lọ́lọ́ owó rẹ̀ tọ́lá padà.
أيضا وما قد عاش فوق الثرى.
Àwọn bàbá yìí ti ṣe akáàbá lọ́dún pé láwọn ìdá ìbò èmi ò kọ́ tẹ̀lé.
دون يا إمام القوم
Ó fẹ́ ní sórí burúkú. Bẹ́ẹ̀ni,
الورى.
àkàmúlà lọ́jọ́ tí wàhálà dé tí mo ṣe ní ìfẹ́ sọ mí lẹ́nu ẹ̀fẹ́. Ẹ̀yin lẹ tún pé padà. Gbogbo ẹ̀tẹ́ yóò kú lórí fọ́nrin, ó sì kú.
Gbogbo tí ẹ máa ń ṣe láyé ní ìlú lè ṣe tẹ́ ẹni ó ga táyé ń pariwo aga àgùntàn lò wọ́n tó bá sẹ̀wọ̀n wọ́n ní aga mọ́ ní èlú gbogbo. Ẹni tó sì kúrú náà tí wọ́n máa ń yẹn pẹ́ kúkúrú yẹn tó wọ́n tó bá sẹ̀wọ̀n wọ́n ní kúkúrú bìlìsì. Dùn ipa balẹ̀ ní tí mo máa ń ṣe é níyì tí mo gbà yìí bẹ̀ lọ́jọ́ tí mo ṣe mi ò ṣe ka ẹ̀tẹ́ o, ẹ̀tẹ́ dé bá mi bẹ̀. Yọtẹ̀ dá sí ni ẹ̀tẹ́ yẹn sì kúrò, ó sì dọ́là, ó sì dìbò. Dùn wọ́n àti máa ń lòdì mi ti máa ń ṣe wáàsí lórí ní àwọn ayé sọ̀rọ̀ látara rẹ̀ gbọ́. Tí mo sọ̀rọ̀ gan, tí mo ń bọ́, tí mo ń gbàgbọ́ lẹ́nu ká dá ní bàbá ẹ̀ṣẹ̀ náà sọ̀la. Mo sọ àbílẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ ní gbogbo tẹ̀sán yóò kàn wá ẹ̀ka tó fi sí kẹfẹ́rẹ́ náà sọ̀la tó yà dá wà sí dúró ní kí n jẹ́ báwọn. Ìgbọ̀rọ̀ tó ń bà fún mẹ́ 75 ní. Ẹnì kan wọ́n ní bẹ̀rẹ̀ náà sọ̀la 250K ìdájọ́ mo kó àpò ní. Ó ní kàní kí ló ń jẹ́ abẹ́rẹ́ ní sí jẹ́ bàbá abẹ́rẹ́ àṣemọ́tì ẹni 1 hour. Ó tún bọ́ sọ 250. Ó ló jẹ́.
دم يا إمام القوم آل قرى دم يا إمام.
Ẹ dúró, ẹ dúró. Ọ̀rẹ́ ìmáàmù àgbà mo ní 250 tí mo dá wọn sí àrọ́sàdé ni kí wọ́n fún mi.
Allahu Akbar.
Àkọsọ́rọ̀ kọjá yẹn náà méjì 250.
Kàlìgéèdì
Àwọn tó wà tẹ́tẹ́ adáyé wọn fi láwọ̀ ni wọn gbowó ìlú mẹ́ta owó ẹ̀mọ́ wá dàbí. Àwọn tó fi láwọ̀ ni èmi gbowó tèmi.
دم يا إمام القوم آل قرى.
Ìwà gbowó tiẹ̀ ní. Káwọn ní ẹ̀mí lówó 250 náà àbábọ̀dẹ̀ méjì wá jábọ̀ lẹ̀. Àbáyé wàá sà pé tó wàá sà kí sí mọ̀ ẹ̀yìn.
دم يا إمام القوم آل قرى.
Wọ́n jẹ́ ọ̀sà kíákíá. Àwọn ẹlẹ́lùbọ́ ní 50,000. Bàbá ìmọ̀ mo àṣẹlẹ̀ yóò pa sínú ayé mi ó di January 25. Orí ilẹ̀ mọ́sáàsì tí mo rà, ibẹ̀ ni mo ń gbé yín bọ̀. Kẹ́ wá fi mú yìí yẹn, kẹ́ wá bá fi yé bẹ̀. Ẹ tẹ̀lé ayé, ẹ wá pàṣẹ ayọ̀ sínú ayé mi gan. Alálàrún mo ń sọ yìí, ẹ gbọ́dọ̀ àfà gbogbo ẹ̀yin náà ń tì ẹ jọ̀ọ́ dọwọ́ yín. Àbá Ramadan ń bọ̀, àmọ́jà ayé ara wa jẹ́ o. Ẹ jẹ́ kí bàbá wa o, tí wọ́n bá ti wá àfà. Kọ́dà tí ń bá wọn bẹ́ẹ̀ bá yí wá, tí wọ́n bá pè mí náà yóò wà bẹ́ẹ̀, wọ́n máa kó àwọn òbí wọ́n mọ̀ nínú àwọn èèyàn pa lọ́nu.
Kàlìgéèdì.
Àbẹ̀tẹ̀ la wá January 25 lẹ́ tí ń gbọ́ yẹn. Ẹ̀kọ́ lẹ̀. Ẹ̀rọ tí OPC. OPC.
Kàlìgéèdì dìdìrúkà.
Àwọn tó wọ́n nínú àṣírí tí ó pọ̀ yọ. Àwọn èèyàn jẹun rárá.
يا حبيبي لم يزل.
280 ẹ ti wọlé. Ẹ̀yìn ànábi onílù yẹn dáadáa ni.
يسقي القلوب محبة ونعيما.
Yóò ṣe yíyá sàkọ̀lẹ́yìn.
ومكانة.
Olórí àwọn ọmọ tí mo ṣe níta gbangba 2020, bàbá lẹ́yìn mo pè. Lọ́sẹ̀ sì ti wá, bẹ́ẹ̀ ni àwọn náà ní ẹ wá. Lọ́sẹ̀ tí bàbá yẹn wọ́n mo sì ní ẹ wá. Ńlá ńlá ni wọ́n ń di ńlá ńlá lọ. Wọ́n á fẹ́ pé 10 years ní January, bàbá yìí máa wọ́n wà sáàmì sí. Wọ́n á fàyà tanyanya tí mo fi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
ومقام عز في النفوس عظيما.
Bàbá àbọ̀rọ̀ kìíní àdínní mo kí ẹ̀yin náà. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láéláé.
آمين.
Àwọn lọ́wọ́ fún mi ní àmsúnà. Gbogbo owó tí wọ́n fún mi ní káàṣì mú mọ́ o.
Àmọ́ iye o.
Àwọn wọn náà ló ń jò ní wọ́n ní wọ́n ṣe 1,000. Ọlọ́run wọlé àwọn pa mí lẹ́kún lọ́jọ́ náà mo fọ́ lọ́rọ̀ lọ.
يا من سلكتم.
Wọ́n ní gbogbo 1,000 ajẹ́ tí wọ́n ní àkókò ní wọ́n ti ṣẹ. Wọ́n ní wọ́n ṣẹ sí. Ní bàbá wọn ṣẹ ni.
نجوا وسبيله.
Wọ́n sọ́lọ́ àlẹ́
وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
Ibi ti di ọdún bá wa. Ọlọ́dún àwọn wa bí mi.
إن شاء الله.
Ọlọ́dún mo ní ànábì wa ta kó wà lọ́wọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀kọ́ lò. Ọlọ́dún mo ní ànábì wa bàbá wa ìwọ́n máa wà lọ́dọ̀ àwọn olówó lágbà. Omi sì ń jáde lójú wọn. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé Ọlọ́run ti gba iṣẹ́ ànábì tí mo ṣe. Mo ní bàbá ìmáàmù iṣẹ́ ànábì tí mo yí kó wá gbé wọn ní kó mi ń bọ́ lójú wọn. Ìwọ́n máa ní wọn ní mo ń nà sọ̀rọ̀ àníwọ̀n yìí àmọ́ ìyẹn jù gan. Ọlọ́run àti ẹni ní bàbá mi àti ẹ̀sọ́ láti làmọ̀ ẹ̀ olú àti wọ́n sì ń lo fóònù àkókò ẹ̀ dáa fún ọ. Àwọn olùsẹ̀ wọn àwọn tí wà àti wọ́n ń sọ̀rọ̀ látàmú tẹ̀ àkókò sí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ àgbà mọ́dá tó mi lónìí nìyẹn. Àmọ́ àṣẹ tí bàbá ẹ̀ mọ́ pa ọmọ pé wọ́n dùn sí mi. Ìdùnnú yẹn lásán ti tó.
Àwọn tó ẹgbẹ́ dání wọ́n dá padà.
صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. حبيبي لم يزل.
Onígbòyà ọ̀yà ọ̀yà tẹ̀lé mi tẹ̀lé mi. Yasiki
قلوب ونعيما.
Ẹgbẹ́ tí mo jọ.
صلوا عليه.
Ọ̀pọ̀ àwọn tó lè láyé gbọ́dọ̀ wá tí ó.
Àmà fọ́nrán lọ́nà. Àmọ́ ètò pọ̀ tó kù lẹ́yìn. Ṣé o fọ́nrìn?